Olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé níbikíbi tí èyí tí ń wò mí ń gbọ́ fọ́nrán kan mo mọ̀ tó mú wá sí tí gbọ́ yín níwájúwájú bẹ́ẹ̀ o, nípa ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat náà ní nípa ọ̀rọ̀ tí ń lọ nílẹ̀. Ń gbọ́ màmí ti wá jáde bẹ́ẹ̀ o. Ìyẹn wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀. Ìwọ àṣírí ńlá tí gbogbo rí àmọ̀ nípa ọ̀rọ̀ yìí lọ nílẹ̀, wọ́n mọ̀mọ́ ti sọ síta bẹ́ẹ̀ o. Ṣé rí bí àgbàlagbà bá wà bí iye nǹkan gbọ́dọ̀ wá bàjẹ́ lójú rẹ̀ kó dẹ̀ dákẹ́, wọ́n pè lágbàlagbà rẹ̀ ni. Ṣé rí ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé, ọ̀rọ̀ díìpù ọ̀rọ̀ wà níbẹ̀ o. Èní mo ẹ̀sẹ̀ wá gbà pé òwe hàn bàbá ríà, òwe hàn àgbàlagbà tán yìí, bọ́mọdé bá gégi nígbó bí iye àgbà ló máa mọ ibi tó máa wó sí o. Ń gbọ́ ọ̀rọ̀ wà níbẹ̀. Àdúrà mi sí gbogbo ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé àti ìyẹn ọmọ Nàìjíríà, èmi àsọ̀rọ̀ sí o. Oore yẹn á ṣe tí à á dèrè hàn Ọlọ́run Elédùmarè, èmi àjẹ́ ń ṣe o. Ìmọ̀ mọ̀ yìí kí mi mú á ṣe tí gbọ̀yìn rè ní bí bá tó ṣe é lọ, màá tó jẹ́ kí a gbọ́. Ìwájà gbọ́ mọ̀mọ́ ń bẹ́ẹ̀.
Nígbà tó fò fẹ̀rẹ̀ tó ní kán lọ kán tì wọ́n mọ́lé, kán fi wọ́n sí jail. Yínká, ìgbà tá a bá fi yín kà ló fi sàn án. Èmi àǹtí Àdùnní, mi lè pè é ní sis kẹ̀kẹ́. Ṣé mo pé yìí tí mo like ní Àdùnní yẹn ṣá? Ta lọ lọ́hùn? Ìwọ rẹ̀ ni tó ṣubú, ìwọ rẹ̀ ni tó tẹ̀sẹ̀ yẹ̀, torí ṣubú òde bá Oríyọmí àti Naomi o. Orẹ́ ni tẹ̀sẹ̀ yẹ̀, o ò lè gbé kó fọ̀rọ̀ ẹnu gbé ní inú kan àtọkàn kan. Gbogbo ohun tó sọ lórí ọ̀rọ̀ Oríyọmí, ṣèké ṣáájò ni wọ́n ń perú ẹ̀. Ṣèyí Mákindé, ah, ó mà ṣe o, ó ṣe ó pọ̀. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o. Ẹni tó bá máa ṣoore, tá a bá ti kọ oore mọ́, tá a ti fúnlẹ̀ mi oore ṣíṣe, kò ní fi oore ṣíṣe sílẹ̀ láéláé. Ẹ jẹ́ bá mi like fídíò ìkẹ́ love ẹ̀ tọ́rọ́ níbi tí mò ń lọ pẹ̀lú àwọn àlọ́ tí mò ń pa yìí. Oríyọmí Hamzat, ẹ wo ọjọ́ orí ẹ̀, ó ń ṣe ohun tí àwọn baba ńlá kan ò lè ṣe. Wọ́n lọ sọ pé tán bá sọ̀rọ̀ sẹ́yìn ìjọba àbí tán bá sọ̀rọ̀ sí kinní kan, ẹ máa gbé wọn. You know what? Ẹ̀dá ayé ló ń gbé èèyàn. Tí Ọlọ́run bá ń gbé ẹni tó lóun ń gbé èèyàn, kí ló máa ṣe? Ṣèyí Mákindé, ó ka 18 count, 18 count sí Naomi lọ́rùn, 18. Gbogbo ọ̀pọ̀ èèyàn ní òye. Wọ́n ní ó fọmọ rúbọ. Ẹ jọ̀ọ́, kólúwa kó dáríjì wá nílẹ̀ Nàìjíríà. Ṣèyí Mákindé, orí ọmọ kékeré tó wá dìde, ó tún wá ń sọ pé àwọn èèyàn ńláńlá ti bẹ́ẹ̀ sọ, ṣùgbọ́n ìwọ fẹ́ ó ti tẹ̀fẹ́ nu ẹ̀. The deed has been done. Ẹ bá mi share fídíò yẹn, ẹ bá mi love, ẹ̀kẹ́ like.
Mọ̀mọ́ tó ti jáde bẹ́ẹ̀, wọ́n tó ti tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ sílẹ̀. Ń gbọ́ ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, ọlọ́mọ mọ̀já sórí rọ̀ràn kí o wà níbẹ̀ kẹ́nìyàn sóre, ọlọ́mọjà sórí rúbi. Níbi ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat, níbi ó dé dúró, wọn lágbára nìyẹn ara mi. Kọlọ́run Elédùmarè mọ̀jà ṣeun ṣe o, kó má jà bọ́ sí tàkùtẹ̀ ẹni ń sọ a. Kódà ìwọ níbi yèyé sọ̀rọ̀ dé, wọ́n sọ̀rọ̀ kan gbogbo àwọn tán mẹ́nu ẹ̀tẹ́ bá gbogbo èèyàn tẹ́ mẹ́nu ẹ̀tẹ́ bá Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi, gbogbo ní ọlọ́run ń ta bọ̀n. Àti èèyàn tí Alhaji Oríyọmí ṣe lóore tó jẹ́ pé abaramóore jẹ́ ènìyàn náà rè, gbogbo rẹ̀ náà ni màmá sọ. Léṣù wáyé fẹ̀rẹ̀, Ọlọ́run Elédùmarè mọ̀mọ́jà rọ̀ràn. Ìwọ ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé, èsẹ̀ ń tẹ̀ mọ̀ yìí Alhaji Oríyọmí Hamzat, ire mọ̀ ló mọ̀ ṣe o, àti Queen Naomi, ire mọ̀ ló mọ̀ ṣe tó mọ̀mọ́ díbí o. Ọlọ́run mọ̀mọ́ já yé mú àmọ̀mọ́ já kó sí páńpẹ́ ayé o. Àti ìyẹn olólùfẹ́ mi gbogbo bí n tí ń wò mí káàkiri gbogbo àgbáyé, èmi àsọ̀rọ̀ ṣe o, èmi àkó sí páńpẹ́ ayé o. Ìwọ ìmọ̀jẹ̀ mi gbà yín lákòókò lórí ọ̀rọ̀ lórí fọ́nrán mo mú wá sí, ìmọ̀jẹ̀ mi gbà yín lákòókò lórí fọ́nrán mo mú wá sí tí gbọ́ yín. Ìwáyà gbọ́rọ̀ mọ̀mọ́ sọ.
Congratulations, congratulations, congratulations to my beautiful, wonderful Naomi. Ah, Elédùmarè ṣé o, adániwáyé o ṣé o, ọba tí kì í gbé kà lẹ́yìn, àdúpẹ́ o. Elédùmarè ṣé o, àdúpẹ́, àmọ́ lóore o. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ ṣé, àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́, àtọ́pẹ́dá o, àdúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin abiyamọ pátápátá. Ah, àdúpẹ́ o. Tá a bá ní ká máa ka orí Elédùmarè, ilẹ̀ á máa ṣú, ilẹ̀ máa máa mọ́. Congratulations to Queen Naomi and Oriyomi and Principal Fasasi. I congratulate all of you. Ayọ̀ mi kún, inú mi dùn, and I am proud of you and Oriyomi. I am proud of you people. Bẹ́ẹ̀ ni mo sọ. Adúpẹ́, adúpẹ́, Elédùmarè ṣeun. Elédùmarè ṣeun. May the Lord Almighty Elédùmarè forgive Nigeria. Olúwa ṣàforíjì fún wa nílẹ̀ Nàìjà. Olúwa ṣàforíjì fún wa. Tábà ní ká gẹṣin nínú mi báyìí, ṣùgbọ́n mo máa sọ̀rọ̀ kan sí yìí, àwọn èèyàn máa bú mi o, ọ̀fẹ́ lòun. Èmi àti àbúrò mi a sọ̀rọ̀ ní alẹ́ àná. Ó ní ha, ó ní báwo ni ọ̀rọ̀ yìí ṣe máa rí báyìí? Mo ní dídùn lọ́sàn-án sò. Mo ní mo mọ̀ pé ire ló máa já sí. Ó ní hey, ẹ̀rù ń bà òun, àyò òun máa ń jà. Ah, mo ní èmi gangan ò wá tiẹ̀ ní sọ fún ẹ. Mo ní ẹ̀rù díẹ̀ ń bè mí náà o, ṣùgbọ́n ṣé kí n sọ tòótọ́ fún yín? Ẹ̀rù ò bà mí, àyà mi ò já. Níwájú Olúwa àtọbẹ̀rí, mo fi gbogbo agbára tí Elédùmarè tó fi ṣẹ̀dá ayé, ẹ̀rù ò bà mí, nítorí mo mọ̀ wípé Olúwa máa jẹ́wọ́ agbára ẹ̀. Kábíyèsí Elédùmarè. Naomi, olóòótọ́ kì í kú sípò kà. Yes, ó dá mi lójú, mo mọ̀ bẹ́ẹ̀ ni. Tí ogun bá dé tó bá le nígbà púpọ̀, ìgbéga ni o, nítorí pé ọba torí nǹkan ṣe nǹkan ni Ọlọ́run. Nígbà púpọ̀ ìgbéga ni. Tẹ bá ṣàkíyèsí fídíò méjì tí mo ṣe, mo sọ fún wa pé ayọ̀ wà ń wájú, ìgbéga dẹ̀ wà ń wájú. Nígbà tó go wa bá dé, a ò ní sẹ̀mí nù. Gbogbo abiyamọ tí ọmọ yín ṣe, tí ẹ̀mí àwọn ọmọ yín lọ sínú ìrìn àjò yìí, mo kẹ́dàárò fún yín o. Olúwa bá mi rọ̀ yín lọ́kàn, Olúwa bá mi rọ̀ yín lọ́kàn, Olúwa dá yín lọ́kàn le, Olúwa fún yín ní ìbàlẹ̀ ọkàn, ohun tẹ́ ẹ máa fi ṣe ìyá, tẹ́ ẹ máa fi dá ọkàn yín le, Elédùmarè á bu tútù sọ́kàn fún yín ní agbára Olúwa. Nítorí mo mọ̀ wípé bẹ́lẹ̀ yìí ò ṣe àmọ̀ yìí tó máa ṣe ìlú Nàìjíríà. Olúwa kó dáríjì Nàìjíríà, Olúwa kó dáríjì wá, nítorí pé ìlú Nàìjíríà ti di ìlú gbẹ̀bí fáláre. Ṣùgbọ́n mo wá fi pẹ̀lú bíbẹ̀, mo ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ìṣẹ̀dá pátápátá tí Elédùmarè dá tó dìde lórí ọ̀rọ̀ Oríyọmí àti Queen Naomi àti Principal Fasasi. Mo dúpẹ́ o, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore.
Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ kábíyèsí náà. Ọpẹ́ ni màmá dá. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ ilẹ̀ tá a tẹ̀ tá a dúró lé lórí, mo dúpẹ́ lọ́wọ́ afẹ́fẹ́ tó ń fẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ìṣẹ̀dá pátápátá. Látàrí Oríyọmí àti Queen Naomi, mo dúpẹ́ fún Elédùmarè. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò bà mí lẹ́rù, nítorí mo mọ̀ wípé ẹni máa ga ẹsẹ̀ àtìrín, èké lójú máa tì, ibi tá a máa dé a máa débẹ̀. Queen Naomi, rírí ṣe ẹ ò ní dúró. Oríyọmí Hamzat, ìlọsíwájú ẹ ò lè dúró, nítorí wípé a ti kọ́ wípé nínú làásìgbò ayé yìí ni òun Ọlọ́run máa máa bùkún yín, ẹ̀yin dẹ̀ máa máa yege. Ẹ rí ìdojúkọ, ṣùgbọ́n ẹ dé ilẹ̀ ìlérí bó ti wù kó mọ tó. Mi ò mọ ohun tó fi mí lọ́kàn balẹ̀, ṣùgbọ́n ọkàn mi máa ń balẹ̀. Ní alẹ́ àná, á tó ohun tó á fẹ́ tó nǹkan bí aago 2 kí n tó sùn. Mo tún ti di gidigidigidi, mo tún dìde, mo tún sáré lọ gbogbo orí kiri, mi ì tí gbọ́n kankan, mi ì tí rí nǹkan kan. Ẹ̀mí yẹn ní òde lọ fẹ̀gbẹ́ ẹ̀ lélẹ̀. Èèyàn kọ́ lọ́hùn ni. Ẹ jẹ́ ń sọ kankan fún wa o, gbogbo wa ni òjíṣẹ́ Elédùmarè. Bá a bá ṣe build ara wa sí la ṣe máa bá. Mùsùlùmí, Kìrìsìtẹ́nì, oníṣẹ̀ṣe, oní ẹ̀dá ń wojú Ọlọ́run, ọba ń wọkàn. Ẹ jẹ́ ká fòótọ́ ṣe ilé ayé. Lẹ́ẹ̀kan sí i, bàbá mi Oríyọmí ọmọ Amusa, Queen Naomi, àánú tẹ́ ẹ rí gbà, Principal Fasasi, orí kan máa ń sunwọ̀n, ó máa ń ran gbani. Níbi tẹ́lẹ̀dùmarè ti ní kẹ́ ẹ bẹ̀rẹ̀, òun lẹ ti bẹ̀rẹ̀ yìí, nítorí pé oore ló já sí fún Fàsásí, ọkùnrin tẹ̀ ń wí yẹn, bàbá Fàsásí yẹn, oore ló já sí fún wọn. Àwọn àgbà bọ̀ wọ́n ní wàá pẹ́ láyé, ojú ò ní ríbi. Ìkan la máa fọwọ́ mú, ojú wa ò ní ríbi. Ó jẹ́ ibi ńlá lójú àwa ọ̀pọ̀ ẹ̀dá, ṣùgbọ́n oore ni o. Ní ìgbẹ̀yìn, oore ńlá ni. Máa fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó dìde. Máa dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni ńláńláńláńlá tó dìde. Màá dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni tí Ọlọ́run lò tó dìde. Mo tún dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣagídí tó kọ̀ sénìyàn lọ́rùn, nítorí pé bẹ́ẹ̀ ṣe ń wo Olúwa yìí, Olúwa máa mí sí ni, èèyàn ló dẹ̀ máa rán síyàn. Tádà bá ní ìgbéraga, tí ìgbéraga bá gbé ẹ̀dá wọ̀ tán, á ní ohun èèyàn báwo ni? Tó o bá kọ ohun èèyàn, ó ti kọ ohun Ọlọ́run. Ṣèyí Mákindé, máa tún dúpẹ́ lọ́wọ́ ọ̀wọ́ náà. Kárí ni lọ́wọ́ ẹni tó rí ni, ẹni tó rí ni tó mọ́jú èèyàn ní owó ibi tó téèyàn wà. Ṣèyí Mákindé, màá tún dúpẹ́ lọ́wọ́ ọ̀wọ́ náà. Ó fárígé, ó fà àkékọ́rí. Bẹ́ẹ̀ ni, nítorí wípé a kọ sílẹ̀ wípé ìwọ ní ìjìyà tó fẹ́ fi jẹ wọ́n nìyẹn, látàrí pé ìlú gbẹ̀bí fáláre la wà. Ṣùgbọ́n Olúwa ń jẹ́wọ́ agbára ẹ̀ pé òun Ọlọ́run mọ ìdí àti ìtumọ̀ tó fi ṣẹlẹ̀ sí Oríyọmí àti Naomi, tí ẹni tí ò tiẹ̀ bá wọn ní nǹkan kan ṣe tí wọ́n á pinnu ẹ̀. Ẹ̀ rí ni ìran pèrán náà ṣẹ́rí. Ẹ má bínú sí mi o, ṣé mọ̀ pé ọmọ kékeré ni mí, ẹ foríjì mi ni. Gbogbo ibi tí n bá ti ṣubú lóhùn, ẹ ṣàforíjì fún mi o, torí ọmọdé kò kí mo níjẹ kó má ra lọ́wọ́. Ẹ̀ṣẹ̀ kan kì í déédéé ṣẹ́ lásán. Mi ò kì í fẹ́ fi gbogbo ọ̀rọ̀ mi mọ́ pé ayé ló ń ṣe mí, èèyàn ló ń bá mi jà, nítorí pé orí a máa ṣe ni nígbà tásìkò oore bá súnmọ́. Orí a máa yẹ ibi kúrò lórí ẹni nígbà tásìkò oore bá dé. Ṣùgbọ́n àwọn ọmọ tó fara kọ yìí, òun nìkan ló ń ṣe mí. Wọ́n ṣe máa padà báwọn ìyá àwọn ọmọ yẹn sọ̀rọ̀, kólúwa bá mi rọ̀ wọ́n lọ́kàn, kólúwa bá mi bu yẹ̀pẹ̀ aburú kúrò lójú àwọn ọmọ yìí.
Bá ti wáyé páàrí làrí, Olúwa ò ní jẹ́ ká bá wọn kọ̀wọ́ kú. Àwọn ọmọ wa ò ní bá wa, wọn ò ní kọ̀wọ́ kú pẹ̀lú àṣẹ Elédùmarè. Ebi ni kò sẹ́ni tó fẹ́ ṣe. Ṣùgbọ́n o, gẹ́gẹ́ bí gbogbo ọ̀pọ̀ èèyàn ti ṣe sọ, bí mo ṣe ń gbọ́, ẹni tó bá máa ṣoore, tá a bá ti kọ oore mọ́, tá a ti fúnlẹ̀ mi oore ṣíṣe, kò ní fi oore ṣíṣe sílẹ̀ láéláé. Ẹ jẹ́ bá mi like fídíò yìí, kẹ́ love ẹ̀ toró níbi tí mò ń lọ pẹ̀lú àwọn àlọ́ tí mò ń pa yìí. Adá Naomi ní ìṣẹ̀dá tó ń ṣe oore, nítorí pé oore ló máa fi gba oore, nítorí pé látara oore ló ti ń rí ìṣẹ́gun. Ọmọ kékeré jòjòló tá a bí tí ó ń hùwà tójú ti ìyá ńlá ìyá lọ, ẹ ò ṣàìmọ̀ pé ẹni àmì òróró Elédùmarè ni Oríyọmí Hamzat. Ẹ wo ọjọ́ orí ẹ̀, ó ń ṣe ohun tí àwọn baba ńlá kan ò lè ṣe, nítorí pé ohun tá a fi rán ni, iṣẹ́ tá a bá rán kọ̀ ni kọ̀ máa ń jẹ́. Ohun tá a ò bá fi rán ni, ẹ̀dá ò lè jẹ, èèwọ̀ ni. Ta ló wá sọ fún mi pé olóore máa jìn sí kòtò? Olóore ò lè jìn sí kòtò. Ẹ̀dá kì í rìn kórí má mì. Ṣùgbọ́n gbogbo alágbára ayé, ẹ rọra ṣe. Kò sí láyé yìí bó ti gbogbo àwọn ọmọ tán ti lọ yẹn. Ẹ rí pé níbi tí Ọlọ́run ọba tóbi dé, kò sí àgbàlagbà ẹyọ kan tán ló fara pa. Àwọn ọmọ kéékèèké, gbogbo ẹ̀yin ìkà tẹ́ bá lè wà nílé ayé tẹ́ ń bínú ẹni tó ń ṣe rere, ẹ ṣọ́ra, nítorí pé ọ̀pọ̀ nínú ìran yín ti fara kó. Ọ̀pọ̀ nínú ọmọ tó máa ṣe yín lóore lọ́jọ́ iwájú, ẹ ti torí èérí ọkàn àti èérí ara, ẹ ti fi aburú gbé wọn ṣubú. Nàìjíríà, Olúwa á dáríjì yín. Olúwa á dáríjì yín. Ẹ má fi olóore, ẹ ń fi ojú olóore gúngi. Ẹ ti ń tilẹ̀kùn mọ́ kọ́kọ́rọ́ oore lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ti mú kọ́kọ́rọ́ báyìí, ẹ fi ń tilẹ̀kùn mọ́ olóore, nítorí pé ọ̀pọ̀ olóore ló ti ń korí bọnú nọ́nà, àwọn ò ní ṣoore mọ́. Ó tó torí irú èmi ọmọ kò lénìyàn, èmi ọmọ tí mi ò lẹ́bí tí ń lára, èmi ọmọ oko lásán lásán, taná bí ire kírú mi wà lọ ṣerú ohun tí Naomi ń ṣe yìí. Ẹ rí i pé ọ̀tá mi kọjá ààyè ẹ yo. Ṣùgbọ́n tó bá kù díẹ̀ kọ́mọ olóore jì sí kòtò, mọ̀nàmọ́ná máa ṣiṣẹ́ ìmọ́lẹ̀ ni. Ṣèyí Mákindé, ah, ó mà ṣe o, ó ṣe ó pọ̀. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o. Wọ́n lọ sọ pé tán bá sọ̀rọ̀ sẹ́yìn ìjọba àbí tán bá sọ̀rọ̀ sí kinní kan, ẹ máa gbé wọn. You know what? Ẹ̀dá ayé ló ń gbé èèyàn. Tí Ọlọ́run bá ń gbé ẹni tó lóun ń gbé èèyàn, kí ló máa ṣe? Gbogbo ẹni tẹ́ ẹ bá gbé, tí Ọlọ́run bá gbé ẹ̀yin, tí ó bá mú yín, òun ló burú ju tẹ̀yìn ṣe mú yàn lọ. Ṣèyí Mákindé, ó ka 18 count, 18 count sí Naomi lọ́rùn, 18. Ah, kábíyèsí Elédùmarè! Nígbà tí 2024 tó dáàrin méjì kò rọ́la, nígbà tó kù sátà kó panudé, Elédùmarè ò fi hàn án, nítorí wípé ohun tá a fẹ́ fi kó ńlẹ̀, gbogbo ọ̀pọ̀ èèyàn ní òye. Wọ́n ní ó fọmọ rúbọ. Ẹ jọ̀ọ́, kólúwa kó dáríjì wá nílẹ̀ Nàìjíríà. Wọ́n pe nǹkan láago 10, àwọn èèyàn ti débẹ̀ lórí alẹ́. Ẹ ṣàìmọ̀ pé ẹni tó máa rọ́la, ẹni tó máa rọ́la, ilẹ̀ ìní ò ní rí mọ́ lẹ́sẹ̀. Àkọọ́lẹ̀ ṣàgbà ohun gbogbo. Olúwa má jẹ́ àṣàkọọ́lẹ̀ aburú. Olúwa má jẹ́ ká rìn níjọ́ tẹ́bi ń pa ọ̀nà. Ṣèyí Mákindé, Federal government ó máa ń fún gbogbo ìlú kọ̀ọ̀kan ní owó tẹ́ máa fi maintain ní state yín. Mo repeat ẹ̀, mo tún repeat ẹ̀. Ṣèyí Mákindé, okòdùrọ̀ àgbẹ̀dẹ pọ̀kọ́tà, ọmọ tiẹ̀ ni wọ́n wá ṣe graduation fún lamẹ́ríkà ń bí. Ṣèyí Mákindé, orí ọmọ kékeré tó wá dìde, ó tún wá ń sọ pé àwọn èèyàn ńlá ńlá ti bẹ́ẹ̀ sọ, ṣùgbọ́n ìwọ fẹ́ ó ti tẹ̀fẹ́ nu ẹ̀. The deed has been done. Ẹni tá a bá ní kápá tọ́lọ́hún ò bá fẹ̀mí ẹ̀ lé wa lọ́wọ́, kò sí ohun tó lè ṣe. Ṣùgbọ́n rántí pé ìwọ gangan ni ọ̀gá figi gbólóore lójú. Wọ́n ló ṣe dáadáa, wọ́n ló tọ́nà ṣe. Tó bá máa fi tó ọdún bíi mélòó sí, gbogbo ibi tó lò tún ṣe yẹn á bẹ̀rẹ̀ sí ní wú kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. Ṣèyí Mákindé, ohun tó máa ń dùn mí ni wípé kò sí ohun tó wà nílé oṣù tí ò sí nílé ọjọ́. Ẹ jẹ́ kí n sọ tòótọ́ fún yín, kò sí ìlú kankan tí ò sí irú ohun tó wà nílẹ̀ Nàìjíríà. Ó wà ní Amẹ́ríkà, ṣùgbọ́n ẹnu ká ọ̀kápá ọ̀kánjú àwọn wọn ní bọ́n ṣe ń ṣe nǹkan wọn. Ẹ̀yin máa kówó tiyín, ẹ̀ wá dá síbí, ẹ̀ wá fẹ́ àwọn ọmọ ẹ̀ fẹ́yàwó, ẹ̀ wá gbé pamọ́ síbí, ẹ̀ káwọn ọmọ yín wà ní kó máa wá kàwé níbí. Tó bá jẹ́ pọ́mọ tiẹ̀ tí wọ́n bá mọ̀ pé ìlú Nàìjíríà dání, tó ṣe Ìbàdàn, tó ṣe Ọ̀yọ́ yẹn, tó ṣe dáadáa, ó ní gbọ́ ọmọ ẹ kó kúrò nílùú Nàìjíríà kó wá kàwé níbí báyìí. Ẹ bá mi share fídíò yẹn, ẹ bá mi love ẹ, kẹ́ like ẹ. Ó wá fúngun mọ́ Naomi, ìwọ àtOríyọmí. Èmi sọ ṣáré nígbà púpọ̀ tí ẹ̀dá ò bá mọ ìwọ̀n oore ṣíṣe tàbí kó fura sí ìrìn ara ẹ̀. Ẹnìkan ní pẹ́pẹ́ sẹ́ngbà tí Ládọjà wà ń bẹ̀ wípé ẹ ó fẹ́ rán Oríyọmí lẹ́wọ̀n, òun ló gbálẹ̀, nítorí pé òun náà fẹ́ lo Oríyọmí ló ṣe gbálẹ̀. Ẹ pẹ́pẹ́sẹ́ òun ló ṣí stúdíò fún, nítorí pé ó fẹ́ lónìí. A ò lẹ́mìí ìdáríjì, àìlẹ́mìí ìdáríjì òun ló ń fa kòtò tílẹ̀ Nàìjíríà ń lọ. Ṣùgbọ́n ní agbára Elédùmarè, ní agbára gbogbo ìṣẹ̀dá tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, tó ń jìyà, tó ń fi ìnira lólé ayé ní ilẹ̀ Nàìjíríà, Olúwa bá wa tún Nàìjíríà ṣe. Elédùmarè á pabidà, á sọbidire lórílẹ̀‐èdè Nàìjíríà. Lágbára Elédùmarè, gbogbo ìṣẹ̀dá tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó ní kára máa ní ọmọdé, kó máa ní àgbà, kó máa jẹ nínú ìpọ́njú, kó máa jẹ nínú ìṣòro, Olúwa pa yín rẹ́ bí omi ojú. Níjọ́ tí mo ti wà ń bí, ó ti tó yẹ ọdún mò ń lọ kábọ̀ ni mo sọ, ẹ̀rù á máa bà wá. Ṣèyí Mákindé, ìlú gàngán nìyẹn, o ò rí ẹjọ́ bá wọn ṣe. Rántí pé wọ́n fúnra ara ẹ̀ jáde, o ní ìwọ ló fà á tí nǹkan yẹn fi ṣẹlẹ̀, nítorí pé o ò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe. Ṣèyí Mákindé, níbo ni ẹ̀mí ìdáríjì wà fún ẹ? O ò lẹ́mìí ìdáríjì, o tún lẹ́mìí ìríra. O ti lo Oríyọmí, o rò pé o ti lo, o ti dump ẹ̀. Rárá, o ò lò rárá. Iṣẹ́ tí Olúwa rán Oríyọmí, òun ló jẹ́ fún ẹ. Lóòótọ́ náà ní ọ̀rọ̀ tí wà ń kóòtù o, èmi kàn sọ ni. Olúwa tó bá débi tó bá dé yìí, ó máa yanjú ẹ o, nítorí oníṣẹ́ ni tí kì í ṣiṣẹ́, tí kì í woṣẹ́ ọwọ́ ẹ̀ kó díbàjẹ́, ó máa dìtàn. Ẹni tó máa wá wà ń bẹ̀ nígbà tí a bá bẹ̀rẹ̀ sí ní jójú ayọ̀ yìí, òun làwa ò lè sọ. Ṣùgbọ́n ní agbára Elédùmarè, gbogbo òṣẹ̀dá tó ń fẹ́ oríire, tó ń fẹ́ àánú fún Naomi, fún Oríyọmí, fún principal yìí àti fún gbogbo àwa tí ìyà yẹn ń jẹ nílùú Nàìjíríà, èmi mọ̀ pa ò ní kúkú òjijì, a ò dẹ̀ ní dẹni ìwátì níjọ́ tí oore yìí bá dé. Ogún dé ẹ̀mí pin kò ní jẹ́ tẹnì kankan wa ní àṣẹ Elédùmarè. Ó dáa kí ẹ̀dá ní ẹ̀mí ìdáríjì. Ṣèyí Mákindé, mo sọ́ọ̀rì, má bínú, má bínú, ó burú díẹ̀, ó tún wá jẹ́ni tó ní ìgbéraga. Kò dẹ̀ sẹ́ni tó máa ń lẹ̀mí ìgbéraga tí kì í ṣubú. Ó rí yẹn sábọ̀dì yẹn bó ṣe dàgbà tó, ó tiẹ̀ ní ìpínjú, ó ní àwọn èèyàn, ó tún ní gọ́ọ̀tì, ó ní àwọn èèyàn bẹ́ẹ̀ sọ. Kò burú, àwa ò lè bẹ́ẹ̀ sọ, ọmọdé làwa, à ń bẹ lọ́hùn làwa.
Ṣùgbọ́n ẹ rántí pé àwa lè ń fìyà jẹ. Àwa ò lóògùn, àlágbára, a ò léèyàn, ṣùgbọ́n a gbẹ́kẹ̀lé Elédùmarè, ọba tó dá ọ̀run òun ayé. Èmi kí Naomi kú oríire, mo kóríyọmí kú oríire, mo kí principal kú oríire, mo wá kí gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀ kú ìbànújẹ́. Yínká TNT, hello, alákẹ̀tẹ̀ sọnù, mo rí ẹnbi tó ti dákẹ̀tẹ̀ sọnù nígbà tó fò fẹ̀rẹ̀ tó ní kán lọ kán tì wọ́n mọ́lé, kán fi wọ́n sí jẹ́ẹ̀lì. Yínká, ìgbà tá a bá fi yín kànà fi ń san án. Èmi ò mọ bẹ́ẹ̀ ṣe wà nílé ayé yín tó jẹ́ pé ẹ̀mí ìríra, ẹ̀mí àìnífẹ̀ẹ́, ẹ̀ dẹ̀ máa máa ṣojú ayé. Oníkan ti Naomi mọ́lé, oníkan torí Yọmí mọ́lé, kí lẹ́jọ́ dàpọ̀ ní ohun tí kì í ṣe pé àwọn náà mọ̀bẹ tán fi dú àwọn ọmọ yẹn, ní ohun tí kì í ṣe ó mà ṣe o. Bó bá ti lè òun kò rí, àwa ń bẹ lọ́hùn ni, àwa ò tó yín, ṣùgbọ́n a jù yín lọ lọ́nà ibì kan. Ibi tá a ti fi jù yín lọ yẹn, òun ni òótọ́ ọnú àti òdodo ọkàn àti ayọ̀ ọkàn, nítorí pé onílára nìyẹn. Ẹ ò fẹ́ kẹ́ni tó wà lókè kó gbérí bíi kán já wálẹ̀, ẹ̀yin gangan ò dẹ̀ lè tó wọn. Yínká, nígbà tó wà ní 30 years bíi Naomi yẹn, ó mà ní ohun tó ń fàyè, ó mà ní ohun tó ń fàyè ẹ̀ ṣe. Àbọ̀dún mélòó náà mú ẹ wọ London kó tó wá ṣe bó ṣe ṣe gbogbo, bó ṣe gbàwé, bó ṣe ṣe gbogbo ẹ̀? Ohun màrí ń bìbà yìí, ó mà wá ń gbòòrò ayé. Gbogbo àwọn àbàṣà tó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ ṣe, ó mà wá ń gbòòrò ayé. Àbí kì í ṣe wọ Yínká tí wọ́n náà tọ́ ní kí lorúkọ Shrine Fẹlá? Ìwọ ló máa wá lanu mọ́ Naomi, ọmọ tán bí lé tí ò jájú bíi tiẹ̀, ìwọ tó ti jájú láti inú oyún, Mrs Jakoje. Àwa mú káwé oní ọkọ, ọkọ, ọkọ ló gbé sílé yẹn ni, àbọ̀hún ló gbé ẹ sílé, ẹni ẹlẹ́ni tó fi ẹ́ dí gẹrẹwu, tó ra wò pé ṣàjẹ́ kóun rí èèyàn kan kóun máa fẹ̀gbẹ́ tì níjọ́ tí kinní bá yún un. Ìpá kí ló ṣe jọ tòkóbó? Ìwọ àti Naomi ò jọra yín. Bẹ́ẹ̀ ni tó bá wo sàkún Oríyọmí, ò ẹ̀ jọra yín, ò dẹ̀ lè bá wọn. Kò sí bó ṣe lè ń kórí, o ò lè bá wọn. Ẹ jẹ́ bá mi share fídíò yẹn, bá mi love kẹ́ like. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń sọ̀sọ́kùsọ pátápátá, ẹni tí ò tí ì kú ò gbọ́dọ̀ fi wèrè rẹ́rìn, nítorí gbogbo yín lẹ sọ pé ẹ máa ní ohun tẹ́ ẹ ṣe lábẹ́nú. Olúwa ò ní jẹ́ kí iṣẹ́ wa dojú ìjà kọ wá, iṣẹ́ ọwọ́ wa ò ní dojú ìjà kọ wá, ìrìn àjò wa ò ní dojú ìjà kọ wá. Lórí ọ̀rọ̀ Naomi, ẹ máa wo ọ̀pọ̀ èèyàn tó máa ṣubú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ Naomi àtoríyọmí, tẹ́ ẹ gbé ìdájọ́ lé wọn lórí, ẹ máa wo ẹ̀yìn ẹ̀fẹ́ nìkankan yín. Kò sẹ́ni tó mọ̀ ṣe àfọlọ́run. Àǹtí Àdùnní, mi lè pè ẹ́ ní sis kẹ̀kẹ́, ṣé mo pé yìí tí mo láìkì ní Àdùnní yẹn ṣá? Àṣẹ náà ń jó lọ fún amùkòkò wọ náà báyìí. Àǹtí Àdùnní, àṣẹ náà ń jó lọ fún amùkòkò ẹ ló kọrin Naomi bẹnu, ló bẹ̀rẹ̀ sí ní bú Naomi, ló ń bú Naomi gbèjègbèjọ. Ah! Ọlọ́run kò ṣàforíjì fọkọ àárọ̀ ẹ̀. Ṣùgbọ́n bá a ṣe wá ń wí yìí náà, bàbá ní ká máa wò náà, ó ní tọ́jú orí yín dé, ṣùgbọ́n ẹ lè sùn kàṣe ní, ẹ lè sùn kàṣe. Nígbà tẹ́ bá ń bá Naomi wí, kí ni ká sọ nípa tiyín? Ó gbẹ́nu síta, ó bẹ̀rẹ̀ sí ní bú Naomi gbèjègbèjọ. Àṣẹ náà ń jó, ara ń ta ẹ́ mọ́nú ilé mẹ́. Ọkọ tó gbé wá láti Nàìjà ti já ẹ lẹ̀. Àṣẹ yẹn ni èmi wò pé kí ló le tó yìí, mi ò mọ̀ wípé ó pọ̀ ńlẹ̀ gan yẹ̀yẹ̀. Ẹ̀yin èèyàn, Olúwa kó ṣàánú wa. Mo sọ nínú fídíò kékeré tí mo ṣe kọjá yẹn wípé ọ̀pọ̀ èèyàn ló níná tó ń jó lábẹ́, ló ní ìṣòro tiẹ̀, ṣùgbọ́n tó bá dórí social media yìí, ọpọlọ kì í pé dáadáa.
Nígbà púpọ̀, abiyamọ gbọ́dọ̀ mọ ohun tó máa máa sọ sọ́mọ ọlọ́mọ. Má torí pé nǹkan ń ṣe ẹ́, ìkanra tiẹ̀, má fi kanra ìta má jẹ́. Ìyẹn ló wá bọ́ síta, ló wá kẹjọ́, ló wá ń rò. Ta ló dágbére fúngbà tó ń lọ fọ́kọ? O ò ní ìdí àti wá rojọ́ fáwa, àwa ò ní ìdí láti gbọ́, nítorí wọ́n ń jọ́ọ̀jì èèyàn kan, ò ń bú ọmọ kékeré, ọmọ ẹ̀jẹ̀ ọ̀run, ọmọ tó lè bínú, ò ń jọ́ọ̀jì ẹ̀, ó tún fapá jánu báyìí, ló ń sapá báyìí, ló ń ṣe báyìí. Àṣewọ̀ gangan fúnra ara ẹ̀, o ò lè gbé ìṣòro inú ilé ọkọ mi ìṣẹ́jú kan, o ò lè fi sùúrù kó fi jókòó tọkùnrin ìṣẹ́jú kan. Ohun tó mú Naomi tó kúrò nínú ilé ọkọ àsọmọ kékeré, kí ni ká ti sọ ti wọ ìyá girama? Ó wá ń bọ́ síta, ẹ ló fẹ́ bú ẹ, kò sẹ́ni tó bí ẹlẹ́jọ́ Àdùnní, because ẹ̀rí ọkàn kì í jẹ́ kẹ́ gbádùn. O ti kí Naomi mọ́lẹ̀, o ti bu lọ sàásù, o ti ṣe oríṣiríṣi pẹ̀lú ẹ̀. Àṣé nǹkan ń ṣe wọ náà lábẹ́nú. O wá ní òun wo gíláàsì, òun wo jígí, jígí ló fi ń dára ẹ nínú dùn. Can you imagine? Just listen to yourself. Ẹ̀yin olóyìnbó sọnù. Wọ́n ní ẹni tó bá bímọ sílẹ̀ kó má dúró. O bímọ tiẹ̀, o dẹ̀ tẹnumọ́rọ̀ Naomi látìgbà tọ́rọ̀ òun àtọkọ ẹ ti ṣẹlẹ̀. O tẹnumọ́ títí tí pé ìjàmbá dé, o tún sì ń fìyọ́, o tún sì ń bu Àdùnní. Ah, ó dùn mí, ó dùn mí fún ẹ o, ó dùn mí fún ẹ. Àwa ń sọ̀rọ̀ Tibetan, kí ni ìwọ náà fi yàtọ̀ sí Tibetan? Gbogbo ìṣẹ̀dá tó bá ti ń ro tọmọlọ́mọ láburú, ó dandan kọ́lọ́run máa ṣèdájọ́ yín. Ọlọ́run á ṣèdájọ́. Kò sẹ́ni tó mọ̀ ṣe àfọlọ́run. Ta lọ́wọ́ ẹ̀ mọ́, ta lára ẹ̀ mọ́? Elédùmarè nìkan lọ́ba tó mọ́ nínú gbogbo wa. Ẹ jọ̀ọ́, bá mi share fídíò yẹn, bá mi like ẹ jọ̀ọ́, ẹ comment síbi á dá fún yín. Kò sẹ́ni tọ́wọ́ ẹ̀ mọ́, but níṣojú alátùpá yín, èpò inú ẹ̀ pòórá lójú ẹ̀mí yín. Wọ́n ti fi Naomi sílẹ̀, wọ́n ti foríyọmí sílẹ̀, wọ́n fi pásítọ̀ ẹ̀ principal sílẹ̀. Ní ojú ẹ̀mí yín ní case yìí ṣe máa parẹ́, ló ṣe máa lọ pátá, la ò ní gbòòrò aburú mọ́. Kódà gbogbo àwọn abiyamọ tí nǹkan aburú yẹn ṣẹlẹ̀ nínú ilé wọn, gbogbo wọn náà máa padà bọ́ síta, náà máa tún dúpẹ́ náà, àwọn náà máa tún dúpẹ́ náà, máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àwọn gbà fọlọ́run. Ojú àwa tì yín, Elédùmarè àwa wọ̀ yín láṣọ tìjú tí ò ní ṣí lára yín, tí ò dẹ̀ ní bọ́ lára yín láéláé. Ẹni tó bá lóun ò nírú, òun ò fẹ́ nírú ọmọ ọ̀sìn yín, kò yà ní ní rárá ni. Kí ló dé tẹ yàkà? Kí ló dé tẹ yàkẹ́ni má ní? Ẹ̀yin ìka ènìyàn. Ta ni Ọlọ́run? Ta ni Ọlọ́run? Ah, Yorùbá burú gan o. Ta ni Ọlọ́run? Ó dùn mí gan-an. Ah, mi ò dẹ̀ ń fẹ́ kí n nífẹ̀ẹ́ èèyàn kó wá fìgbéraga sọ̀rọ̀ ẹ̀. Ta ni Ọlọ́run? Ẹ̀ṣẹ̀ wo ni Oríyọmí ṣẹ̀? Mo kàn kìkan mọ́rọ̀ ẹ wá ni o, mo kàn béèrè question nítorí mo ì máa ṣe fídíò fún ẹ. Ìbá tí jẹ́wọ́ ara ohun tá a sọ nìyẹn pé àwa Yorùbá, àwa la burú jù nínú ìṣẹ̀dá tí Elédùmarè dá sínú ìlú Nàìjíríà. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ta lọ́lọ́run? Ìwọ rẹ̀ ni tó ṣubú, ìwọ rẹ̀ ni tó tẹ́ ẹsẹ̀ yẹ̀, torí ṣubú òde bá Oríyọmí àti Naomi o. Orẹ́ ni tẹ̀sẹ̀ yẹ̀, o ò lè gbé kó fọ̀rọ̀ ẹnu gbé ní inú kan àtọkàn kan. Gbogbo ohun tó sọ lórí ọ̀rọ̀ Oríyọmí, ṣèké ṣáájò ni wọ́n ń perú ẹ̀, ṣèké ṣáájò, ṣàbòsí tẹra mọ́. O ò sọ ní sọ ọ̀fẹ́, o sọ ní sọ ẹni tó dunnú sí ohun tó ṣe Oríyọmí ni. And I'm so disappointed in you, Tani Olohun. Ẹ jẹ́ bá mi share fídíò yìí. Ó lè bú mi o. Ọmọ ìyá ní gbogbo wa. Bó bá bú mi, èmi ò kọ̀. Gbẹ̀yàn bú mi, mi ráyè mi tẹ̀ ní dáhùn. Ṣé àwọn pé mi ò ń ṣe àwọn blogger bíi ti yín, mi ò mọ kọ́kọ́ ń tọ́ bọ̀sẹ̀, mi ò ní dáhùn. Bọ̀tá ni Ọlọ́run, mo sì máa bọ́ síta wá fún ẹ gangan. Kì í ṣe tìjà o, ṣùgbọ́n mo máa rán ẹ létí àwọn nǹkan kan.
Thanks so much, Sister Zainab. Thank you. God bless you, ma. Mo sì máa bọ́ síta lórí àwọn nǹkan kan, mo máa wá rán ẹ létí. Ah! Iná ọ̀kà ò ní jó wa o, àní ṣubú lójú ààrẹ ni. Ọ̀pọ̀ èèyàn ló ń fẹ́ni nígbà tá ò bá sílé o. Ta lọ́lọ́run bó ṣe sọ̀rọ̀? Mo tún rí interview kan tó ṣe fún arákùnrin Muyideen yẹn. Ta lọ́lọ́run, kí ni Oríyọmí ṣe fún ẹ? Ẹ jọ̀ọ́, bá mi pín fídíò yìí torí mo fẹ́ kàn rí. Ẹ bá mi share ẹ. Please share this video and please don't forget to subscribe to my channel. Subscribe to my channel. If today is the first day of seeing this video, please, please subscribe to my channel, please. And ẹ darapọ̀ mọ́ mi lórí Tọkọtaya Nígbà Ìwáṣẹ̀, please. Ta ni Ọlọ́run? Yorùbá burú o. Tí Yorùbá bá sọ ọ̀rọ̀ kan fún yín, tí ẹ ò bá ṣẹni tó ní làákàyè tó fọpọlọ gbé kalẹ̀, ẹ rò pé wọ́n fẹ́ yín ni. Wọ́n ò fẹ́ yín, wọ́n ń yọ̀ yín ni. Kábíyèsí Elédùmarè. Mi kì í wá gbajúmọ̀ yan o, nítorí mi kì í ṣe gbajúmọ̀, à ń bẹ lọ́hùn ni mi. But ẹ jẹ́ kí n sọ fact kan fún yín. Àwọn èèyàn kan wà lórí social media yìí, mi ì mọ̀ wọ́n rí, but mo like wọn. Ẹ mọ reason? Kò sí báwọn èèyàn ṣe ń criticize wọn, kò sí bọ́n ṣe ń pè wọ́n ní wèrè, but mo like wọn pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wọn. Number one person ni Esabod. Number two, number second ni Yèyé Kúdí. Even though àwọn kíní wọn tó máa ń lọ rojọ́ fún wọn, kò bá bú mi jù bẹ́ẹ̀ lọ, kò kàn mí, mi mọ́rí náà. Ibi tí mo ti mọ̀, kò lè lóhùn rí mi rí, èmi ni mo lè ní mo rí rí. So I don't care. But nítorí òótọ́ ọ̀rọ̀, ọmọ ìyá àsọkúsọ ni ọ̀pọ̀ lẹ́dẹ̀ máa ṣoore fún, ṣùgbọ́n ó ti gbàgbé. Ẹ wo ọ̀pọ̀ abiyamọ, ẹ wo ọ̀pọ̀ orí tó dìde lórí ọ̀rọ̀ Oríyọmí tí wọ́n ń jó, tí wọ́n ń dunnú. Ìwọ ta ni Ọlọ́run? Ọ̀tọ̀kìtọ́kì àná ọ̀gbìn. Ẹ bá bínú o, Adéníkẹ́ Ọlọ́run gbayì. Mama, even though you are right, Mama, please leave everything to Almighty God. Yes, Elédùmarè nìkan ni ọwọ́ ẹ̀ mọ́. Mama, you don't have to say all this, ma. Lóòótọ́ inú bí yín, but ẹ má sọ̀rọ̀ bínú. No, mi sọ̀rọ̀ bínú. Sister mi Bọ́lá Bọ́lá ọ̀rẹ́ tìgà, sister mi, ẹ kalẹ̀. Mi sọ̀rọ̀ bínú. Tí n bá sọ̀rọ̀ pé ta ni Ọlọ́run, ó níbi tẹ̀mí àti ta lọ́lọ́run ti kanra wa. Ṣọ̀rọ̀ mi yé? And mo mọ bí àwọn èèyàn ṣe ṣe, bí àwọn èèyàn ṣe dìde nígbà tí ta ni Ọlọ́run ní ìdojúkọ. So ìyẹn ni. And again, mo rán àwọn èèyàn yẹn létí ni. A ti dúpẹ́, Sister Adénìkẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣọ̀rọ̀ mi yé? Àti dúpẹ́, a dẹ̀ máa dúpẹ́ délẹ̀ láṣẹ Elédùmarè. Bọ̀ mo rán wọn létí ni, nítorí pé ihun tí Ọlọ́run ò bá fẹ́ kó ṣẹ̀dá láyé yìí kò ní wáyé. Ẹ̀dá ò wá gbọ́dọ̀ ṣe bí ẹni wípé òun lòun mọ̀ ọ́ ṣe ju ẹ̀dá ẹgbẹ́ òun lọ. Point ọ̀rọ̀ mi yẹn nìyẹn tí mo fi mention orúkọ àwọn èèyàn yẹn, nítorí pé wọ́n ń ṣèṣe bí ẹni wípé àwọn làwọn mọ̀ ọ́ ṣe. Kò dẹ̀ sẹ́ni tó mọ̀ ọ́ ṣe láyé yìí. Ẹnìkan ò gbọ́n tó Ọlọ́run. Ẹ̀dá ẹ má ro ẹ̀dá pin, kádẹ̀ má máa yọra wa. Tí wàhálà bá dé nínú ìlú Amẹ́ríkà tí mo wà yìí, ẹ máa rí ọmọ Amẹ́ríkà, wọ́n yìí máa dìde mọ́ra wọn. Joy Oko, sister mi, èmi nìyẹn mà, wọ́n máa dìde. I know pé ó wà so painful pé ọmọ 35, but lest I forget, ọmọ 35 tá à ń sọ yìí, A rí picture wọn, because ní Amẹ́ríkà, tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, wọ́n máa gbé àwọn pictures àwọn ọmọ yẹn jáde, wọ́n á gbé jáde, wọ́n á jẹ́ ká rí wọn, wọ́n á kọ orúkọ wọn sí nínú kíní. Nínú news kan tí mo kà, wọ́n ń jẹ́ kí n máa mọ̀, ó dàbí pé lórí Vanguard ni mo ti kà pé ọmọ bóyá ọmọ ọdún 1 àbí ọmọ kìíní kan wà nínú àwọn ọmọ tí wọ́n jù. Kí la gbé ọmọ ọdún 1 lọ ṣe níbẹ̀ yẹn? Lóòótọ́ lebi ń pa wá, lóòótọ́ ni ìyàn dé, but still. Olúwa, Sister Stella, thank you ma. Still, ẹ imagine, mo mọ̀ pé ebi ń pa gbogbo wa, ìyà ń jẹ ọ̀tá wa, nítorí ọ̀tá wa nìyà ń jẹ àwa kọ́. Ṣọ̀rọ̀ mi yé yín? But kí la gbé ọmọ ọdún 1? At least mo fi sórí bíbá yìí, èmi ò lè máa play gbogbo fídíò. Wọ́n ti play gbogbo fídíò, wọ́n ti play everything. There is no need for that. I don't have to come out here and start playing videos or show something. No. But mo kàn fẹ́ ká mọ̀ wípé olóòótọ́ ò ní kú sípò ọkà. Ká lọ ní ẹ̀mí ìdáríjì tó máa jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀ sẹ́nìkan, ká máa dìde, ká gbárùkù tira wa. Gbogbo àwọn ìyá lọ́jà ìlú Ìbàdàn yẹn, gbogbo wọn pátápátá ni mo dúpẹ́ fún, nítorí pé àwọn tó mọ̀ọ́re, tó dẹ̀ lẹ́mìí ìmoore ni wọ́n. Mo rí ẹni tó sọ wípé tí wọn ò bá fi Oríyọmí àti Naomi sílẹ̀ lénìí, àwọn fẹ́ fi obìnrin hàn ayé, káwọn fi obìnrin hàn ayé. Gbogbo wa ní generation wa, ibi ìròpá tí ìrírí àti ìrírí o. Àwọn kan náà kàn ṣe yálàyàlà kan gbà kan tọ́nà bọ́ síta àti ìrírí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àwọn ẹ̀dá kan wà tí àwọn abiyamọ bá dìde lẹ́yìn wọn, ẹ má jẹ́ ká tanra wa. Oògùn orí fífọ́ kọ́ lóògùn inú rúnrun. Níṣẹ́ ló yẹ kí gbogbo wa tó wá sowọ́pọ̀, ká mọ bá a ṣe máa mú bùtútù sínú àwọn ìyá tí àwọn ọmọ wọn ṣaláìsí, ìdílé yẹn, bá a ṣe máa pawápọ̀, tá a máa jọ gbárùkù, tá a máa ṣàánú. Kì í ṣe pé ká wá sọ pé àwọn ẹni tí nǹkan yẹn tó tara ẹ̀ṣẹ̀, ká ní kán kúkú lọ pa wọ́n àbá débi téèyàn kan á tún máa wá sọ wípé ẹ ọ̀ṣẹ̀ bó lọ mọ̀. Kì í ṣe pé mo ń rántí àbí mi mo fẹ́ sọ nǹkan yẹn, no, but mo kàn ń mú ọ̀rọ̀ yẹn kán lè rántí ni. Náà wọ́n ti jáde. Èrè wo ni mo fẹ́ gbà nínú pé kí nǹkan Yínká TNT bàjẹ́? Èrè wo ni mo fẹ́ jẹ nínú kí nǹkan ọ̀tá Àdùnní bàjẹ́? Èrè wo ni mo fẹ́ jẹ nínú pé kí nǹkan Tìbẹ́tàn bàjẹ́? No, mi ò ní ti fẹ́ gain. Ṣadé Fọ́sàt, ìyá mi, ẹ kúrọ̀ lẹ́ máa, ẹ kalẹ́ mà. Nítorí èyí, a gbọ́dọ̀ máa pera wa ṣàkíyèsí. Olúwa ò ní jẹ́ ká ṣàgbákò. Ẹ má jẹ́ kí n tàn yín, lórí social media yìí tá a ti ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀ èèyàn ní òye wàhálà kan sọ̀rọ̀ lásán ni. Àwọn ẹ̀dá kan wà tó jẹ́ pé à ń sọ̀rọ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí, ewu lóko ló ń gẹ̀ ni. Púpọ̀ tó gbọ́n tán ló máa wò pé òun ò lè sọ ọ́, àwọn á kàn máa parọ́. À nídìí ẹ̀, nítorí pé ìjọ́ tẹ̀dá máa sùn tí ò ní jí mọ́, kò sẹ́ni tó lè sọ. Àbẹ́ ẹ̀ tí ì rí ni níbi téèyàn máa dájọ́ pé ah, òun níṣẹ́ tó máa ṣe ní tó bá dọ́fíìsì lọ́la, tẹ́lẹ̀dùmọ̀rẹ́ adé sọ pé kò burú, ọ́fíìsì yẹn lòmíì ló máa jókòó sórí iṣẹ́ àyẹn. Ó yẹ kí gbogbo wa lẹ́mìí ìfẹ́ nílùú Nàìjíríà. Ó yẹ ká lọ fẹ́. Ẹ jọ̀ọ́, má bínú o. Tọkọtìyàwó kan wá sí àgọ́ ọlọ́pàá, ìjà tí bẹ́ sílẹ̀ láàrin wọn pé irọ́ ni àwọn ń pa, pé ọmọ àwọn. Ó yá, mo rí fídíò yẹn, mo rí tí ọkọ àtìyàwó wá tán wá parọ́ pé ọmọ àwọn náà pẹ̀lú pé nǹkan kan ò ṣe ọmọ àwọn. Ó yá, ẹgbẹ́ yẹn wò, ẹgbẹ́ yẹn wò, kí la fẹ́ sọ? Ẹ wò, ẹ jẹ́ ń sọ fún yín, èmi ò kí ń parọ́, èmi ò kí ń gbéra mi gẹ̀ṣin ayan. Mo choose ni Láti pé iṣẹ́ fọ̀gbẹ́ tí mò ń ṣe, ó pè mí gan. Mo choose ni láti jókòó ti arúgbó, nítorí ó jẹ́ kí n máa rántí tí mo bá dàgbà. Mo bímọ 20, mo bímọ 30 ọ̀kọ́ o. Ẹni tó máa kùkù ẹ ò lè sọ dáadáa. Tẹ̀dá bá ṣe ní wákàtí tá a wà yìí, ó ń dúró dè wá lọ́jọ́ iwájú. Ṣọ̀rọ̀ mi yé yín? Mo dúró, mo choose ẹ̀ ni. Ẹ̀kọ́ tí mò ń kọ́ ń bẹ̀, ilé ayé téèyàn bá dijú ká fi ṣírò ọjọ́ tá a sùn, tó jẹ́ pé afáráré sùn, nígbà tá a máa jí, tára yẹn ò gbé kánkán bá ṣe gbélé lẹ̀ mọ́. Tó bá já síbì kejì, kí la fẹ́ bẹ́lẹ́dùmarè sọ? Kí gbogbo wa lọ lẹ́mìí dáríjì. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pé àdúrà wa jẹ́ tẹ́wọ́gbà. Olúwa bá wa mú wọn jáde. Ẹ wo ọ̀pọ̀ orí tí Oríyọmí ń ṣe láàánú. Ẹ wo gbogbo àwọn ọmọ tó ń gbé lórí títì. Ẹ jẹ́ kí n sọ fún yín, ọ̀pọ̀ èèyàn ló fẹ́ ṣe ohun tí Oríyọmí ń ṣe. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo máa ń wo Oríyọmí báyìí, mo dẹ̀ máa ń gba àdúrà pé jẹ́ kí apá mi kà kó ṣe o. Ìhun tó fẹ́ kí n ṣe yẹn, jẹ́ kí apá mi kà kó ṣe o. Mi ò lè máa play video, voice note kan fún yín ni. Mo ti sọ nínú ìtò kọjá pé ní last year tí mo ní kán lọ pín nǹkan fún mi ní Ìbàdàn, wọ́n ya aṣọ ẹni tó lọ pín. Ṣe fẹ́ gbọ́? Mi ò ní iṣẹ́ fọ̀gbẹ́ tí mò ń ṣe yẹn. Nínú ẹ̀ ni Olúwa sọ fún mi ipe tó bá jẹ́ hóró nǹkan ni mo mú jẹ nínú ẹ̀ báyìí, òun ti yó mi, kí n fi yòókù ṣàánú. Oúnjẹ èèyàn 1,500 ni mo ní nílẹ̀. Mi ò pín o. Mo ń sọ fáwọn èèyàn pé mi ò ní pín. Mo wá ronú pé gbogbo ohun tí mo ti rà, báwo ni mo ṣe fẹ́ ṣe? Àwọn ọ̀rẹ́ mi wá ń sọ fún mi pé o máa pín náà ni. Kí n sọ tòótọ́ fún yín, ẹ̀rù ń bà mí di bí mo ṣe wà yìí pé báwo ni mo ṣe fẹ́ ṣe. State mẹ́ta, Ìbàdàn, Abẹ́òkúta, Èkó, mo cancel ẹ̀ ni. Mo jẹ́ kọ́kọ́ yọ Ìbàdàn kúrò ńbẹ̀ pátápátá pátápátá pé ẹ́ èmi mi ò lè ṣe o. Èmi ta ló mọ̀ òkun mi lọ́yọ̀ọ́? Èmi ọmọ oko tí ń lẹ̀bi tí ń léèyàn. Ojoojúmọ́ làyà mi ń já lórí ìyẹn nìkan pé ẹ́ mo yìí sọ fábúrò mi lálẹ́ àná wípé mo kàn sùn, mo jí ni ní bá pe àwọn èèyàn yẹn pé ẹ gbọ́dọ̀ pín nǹkan kan, ẹ má lọ ṣe anything náà ní nǹkan táwọn fẹ́. Mo ní ẹ ṣáà má lọ ra nǹkan kan, ẹ má ṣe nǹkan kan mọ́. Wọ́n ní kí ló dé? Mo ní mi ò mọ̀, but ẹ má ṣe nǹkan kan mọ́. Ìgbà tó di ọ̀sẹ̀ kejì ní kíní àwọn Oríyọmí àti mo fi gbogbo igba irun mọ́lẹ̀, mo fi ọkọ orí mi, mo wá fi Elédùmarè tó ṣẹ̀dá òrìṣà tí mo gbé sórí, mo fi ń búra fún yín. Tí ìbá ṣe pẹ́lẹ̀ tí ṣú ni màá pe àwọn èèyàn tó wà ní ìṣàjẹ fún yín. Mo wá wò pé báwo mo ṣe wá fẹ́ ṣe gbọ̀n nǹkan tó wà nílẹ̀ yìí. Mo wá ń sọ fún Olúwa pé kó kọ́ mi bí mo ṣe máa ṣe, because kí ni mo ṣe fẹ́ ṣe rice bíi báàgì 60 bags? Kí ni mo fẹ́ ṣe spaghetti bíi 75 cartons? Kí ni mo ṣe fẹ́ ṣe àpò ẹ̀wà? Gbogbo àwọn nǹkan yẹn, kí ni mo fẹ́ ṣe? But nígbà tí àwọn èèyàn wá tilẹ̀kùn mọ́ olóore, mi ò ní parọ́ fún yín, láti gbà tọ́rọ̀ Naomi àti Oríyọmí ti ṣẹlẹ̀, àti jẹun máa ń bà mí lẹ́rù, torí tí n bá ti rántí nǹkan ti gbé kalẹ̀, ẹ̀rù máa ń bà mí pé ah, ó mà ní bàbá láàyè, ó mà léèyàn, ìwọ ọmọ kò lé níyàn. Àwọn tó léèyàn tán nífọ̀tán lè kanna, àwọn náà mà ṣàmọ́gọ́dọ̀ yìí. Ṣùgbọ́n a dúpẹ́. Àwọn kan ní wọ́n ṣe máa sọ náà ní wọ́n náà ṣe kárí níní iwájú Olúwa tó bẹ̀rẹ̀. Mi ò ń ṣe kárí ni o. Èèyàn mọ̀ mí, mi ìdẹ̀fẹ́ kéèyàn mọ̀ mi. Tí Elédùmarè bá ti mọ̀ mí, mọ ìwà rẹ̀ tó fi sí mi lọ́wọ́, ihun tí mi ò ní ṣe ni pé kí n pẹ̀dá lẹ́kún. Ihun tí mi ò ní ṣe ni pé kí n parọ́ fún ẹ, kí n gba tiẹ̀, kò ní wáyé. Torí tèmi gan tẹ́lẹ̀dùmarè fún mi, mò ń pín síbi tá a bá ní kí n pín sí ni. Ṣùgbọ́n àwọn èèyàn, tá a bá rẹ́ni tó fẹ́ ṣubú, ẹ jẹ́ ká gbé dìde. Oríyọmí ń gba ọ̀pọ̀ ènìyàn. Oríyọmí gangan ló yẹ ká máa pè ní adẹ́rìn-pòṣónú.
Torí kò sígbà tó bá ṣí péègì, tó bá dé kọ́kọ́rọ́ alátẹ, wàá kẹ́kọ̀ọ́, wàá kẹ́kọ̀ọ́, wàá tún rẹ́rìn. Mo pe ọmọ kan, mo ní mo send email sí Oríyọmí pé mo fẹ́ máa pick ní ara àwọn show ẹ̀ láti máa ṣe analysis, fi sọ̀rọ̀ níbẹ̀. Ó ní kí a ló lè tóun, ó lè tó yẹn because ìlú òyìnbó lèmi ń gbé, ó kàn lè gbé nǹkan yàn without their consent. Mo ní no, mi ò lè ṣe é. Ṣọ́rọ̀ mi yé yín? And that is how I let it go. But kò sí ìgbà tí n bá gbọ́ tí mi kì í wò pé ṣé bí ilé ayé ṣe rí ni. Látàrí oore tó wá ń ṣe yẹn, ẹ wo iye èèyàn tí Oríyọmí ti gbà sílẹ̀, ẹ wo iye àánú tó ti ṣe, ẹ wá wo iye ẹ̀mí tẹ́ pé aràn ó ti jẹ́. Naomi ti fi ohun tó ń ṣe yẹn, ó ti fi dẹ́rìn pa wọn, ó ti fi sọ wọ́n da láyọ̀. I really thank God for them, Sister Denike. I really thank God for them. Ẹni tólúwa bá ṣe tiẹ̀, kò sẹ́ni tó lè dojú ìjà kọ. Nítorí ọ̀pọ̀ èèyàn ló fẹ́ mọ́ ṣe lọ lẹ́nìyẹn kán má jáde, kán tún ṣàwọn mọ́ remind. Ṣùgbọ́n Olúwa kì í fẹ́ni tiẹ̀ sílẹ̀. Ọba dáadáa ni Ọlọ́run. Àwa èèyàn, ẹ má máa jẹ́ ká máa fi gbogbo nǹkan yọ̀yàn. Ìṣubú kì í ṣe ohun tá a fẹ́ fi yọ ẹnikẹ́ni, nítorí kò sẹ́ni tó mọlẹ̀ tẹ̀ tó dángájíá. Ilẹ̀ tó dá ẹ lójú tó rò gbogbo ẹ yáú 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 yáú, tó wò pé tó bá tẹ̀ kó lè ṣubú, ilẹ̀ gbígbẹ máa ń gbé èèyàn ṣubú. Ilẹ̀ ò ní yọ̀ wá, tútù ò ní gbé wa ṣubú, gbígbẹ ò dẹ̀ ní sọ wá sí kòtò. A gbọ́dọ̀ ṣọ́ra, a gbọ́dọ̀ ṣọ́ra. Wọ́n bá sọ pé à ń sọ̀rọ̀ àwọn ìjọba, ṣe mọ̀ pé nílùú òyìnbó táwa wà yìí, bí Trump ṣe wà yẹn, bó ṣe nǹkan tí ò dáa, a máa sọ, wọn ò bá wa wí. Bọ̀ ìjọba Nàìjíríà náà, wọn ò fẹ́ ká sọ̀rọ̀. Ìyẹn lásán gan ń dẹ́rù bàyàn láti wálé pé à, ìwọ tó ń sọ̀rọ̀, tó bá lọ sọ̀rọ̀, à, ọlọ́mọ jàre. Ṣùgbọ́n Olúwo ní já fìnira lólé ayé. Ọgbà ẹ̀wọ̀n ò kì í ṣe àhámọ́, kì í ṣe nǹkan rẹ̀ fún ẹ̀dá láàyè kankan láyé. Bẹ́ẹ̀ ni orúkọ ló ń rò ó. I believe that orúkọ ló ń rò ó, because èmi ní ẹni tó jẹ́ Oríyọmí, owó òun náà dẹ̀ ṣe máa ń ṣàánú rìn. Kò ì bímọ, kò ì níyàwó, kò ì lẹ́nìkan. Ó dẹ̀ rọ ọmọ tí wèrè bí tó gbé dànù sílẹ̀, ó dẹ̀ gbé ọmọ náà, ó dẹ̀ tọ́ láti kókó bẹ̀ ọkùnrin, ó dẹ̀ tọ́ ọmọ yẹn, ó dẹ̀ tọ́mọ yẹn fi dàgbà tó fi rán lọ́léèwé. Tó bá wá kun tó máa jẹ, ó máa fi tọrẹ ẹ̀ nì. Mo rò pé a ti kọ́ máwọn tó bá ń jórí Yọmí bẹ́ẹ̀ bọ̀ ṣẹ́ fẹ́ gbọ́. Òun ló ní bàbá ìdojúkọ jù láyé. Ó dẹ̀ tún yìí máa sọ fún ẹ pé sẹ́ òun ò ní jáwọ́ oore ṣíṣe. Ẹni tá a bá ti dá, tá a bá ti kọ́ mọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kí àwa Nàìjíríà, àwa èèyàn, mo fẹ́ ká jọ ọ́, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ látara ara wa. Ẹ jẹ́ ká bẹ̀bẹ̀ fún ojú rere àti àánú Elédùmarè. Ká ní ẹ̀mí ìdáríjì. Ẹ̀mí ìdáríjì ó ṣe kókó nínú gbogbo nǹkan téèyàn bá ń ṣe nílé ayé yìí. Èmi ò sọ tẹni tó gba oúnjẹ lẹ́nu yín o. Ṣé mo pé mo máa ń sọ? Mi ò sọ yẹn o. Ṣùgbọ́n wípé èèyàn ṣẹ̀mí síbẹ̀ náà, ẹni tó gbóúnjẹ lẹ́nu yín, ẹ lẹ́mìí pé kì í ṣe pé ẹ fẹ́ ní kó ṣubú, orí ló máa máa jà. Nígbà púpọ̀, orí máa ń gbèjà ọ̀pọ̀ èèyàn. Nígbà tí wọn ò bá mọ bí nǹkan yẹn ṣàdápadà ohun tán ṣe yẹn, tó ọmọ bó ṣe ń wá, wọn alájẹ́ ni, oṣó ni, orí ó ti karabayé. Orí ni, orí a máa gbéni lọ́nà tó pọ̀. Ìdí nìyẹn tá a ṣe gbọ́dọ̀ máa ṣòótọ́. Ẹ má jẹ́ ká máa ṣèríra ọmọlàkejì wa. Ẹ má jẹ́ ká máa fẹnu àbùkù, ká máa fẹnu àbùkù tààyàn. Ẹ má jẹ́ ká fẹnu àbùkù kan tó bá dára. Ẹni tó bá ń ṣe fún wa, ẹ jẹ́ ká mọ olóore lólóore. Ẹni tó kù díẹ̀ káàtó fún tó fẹ́ ṣe, ẹ jẹ́ ká fàdúrà ràn wá lọ́wọ́. Orílẹ̀-èdè Nàìjíríà níbi tá a wà lẹ́nìí, a ní ìdí àdúrà. Ibi tí mo ti ń sọ fọ́rẹ̀ẹ́ mi lónìí, yèyé, ìwọ ló ń jọ lójú. Àwọn torí yẹn, wọ́n máa ń lọ gba ọmọ ọlọ́mọ, wọ́n máa gbé wá. Báwọn ṣe mú kan nìyẹn lẹ́kọ̀ọ́. Mo ní ọmọ ọlọ́mọ, ó ní wọ́n máa lọ rent ọmọ ọlọ́mọ, máa fi wọ́n ṣe bára. Mo ní what? Nítorí kí ni? Ó nítorí pé wọ́n fẹ́ jẹun. Ọwọ́ mi bọ̀ ni.
Ọwọ́ mi bọ́, ó yá. Èèyàn náà ló kọ́ ọmọ 19, èèyàn ló kọ́ ọmọ kinní kan, ṣùgbọ́n gbogbo ẹ̀, gbogbo ọpẹ́ ti Elédùmarè ni. But now mo wà relief, mo wà relief, yeah, nítorí inú mi dùn, inú mi dùn, ayọ̀ mi kún, inú mi dùn. Gbogbo ẹni tí mo bá fi ọ̀rọ̀ bá wí, ẹ má bínú sí mi, ẹ yọ́nú sí mi, ẹ ṣàforíjì fún mi. Ọmọdé ni mí, ọmọ yín ni mí. Ṣèyí Mákindé, ìwọ náà má bínú, má bínú. Ṣùgbọ́n kò sẹ́ni tó gbọ́n tọ́ lọ́hùn. A máa máa pàkíyèsí ara wa sí, nítorí pé ilé ayé tá a wà yìí là ń ṣe, àmọ́ ohun tó wà lẹ́yìn ayé yìí, àmọ́ ilé ayé ni ìjìyà wà. Tábà ló máa yá tó bá lọ pẹ́, tábà dẹ̀ ló máa pẹ́ tó bá lọ yá. Ìdí nìyẹn tí gbogbo wa ṣe máa gbọ́dọ̀ máa yára wa ní etí láti máa fi gbọ́rọ̀. Tábà ríbi tá a fẹ́ ṣubú sí, kẹ́nìkan pẹ́ nìkan dìde pé má gbàbẹ yẹn, kì í ṣọ̀nà, ṣe báyìí. Ó dá ká létí gbọ́, ká dẹ̀ láyé àgbà ṣe. Olúwa kọ́ wa mọ̀ ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé. Ojú yín ò ní rí bí o, ojú àṣà ìríbi tàwòdì rọrùn, ojú gbogbo wa ò ní rí bí, àní fọ́jú náà, àní fọ́ títa, iye wa ò ní ra, afẹ́fẹ́ ìbànújẹ́ ò ní fẹ́ lù wá.
Mo kí gbogbo yín tí ń wò mí káàkiri gbogbo àgbáyé níbikíbi tí ń ti wò mí. Mo mọ̀ kọ́kùnrin, mo kóbìnrin o, mo kọ́ ọmọdé, mo ká àgbàlagbà. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí ń fi wò mí bí iye, ojú náà mi á fọ́, etí tí ń fi ń gbọ́ mi, etí náà mi á di. Orere bí iye, ẹ̀ èmàmẹ́ àwọn létí yín o. Ń gbọ́ fọ́nrán mo tó mú wá sétí gbọ́ yín, kí n bá mi share rẹ̀, kí n bá mi like ẹ̀yin olólùfẹ́ mi, ìyẹn ọmọ Nàìjíríà, kí n bá mi comment sábẹ́rẹ̀, kí a bá mi ṣe bẹ́ẹ̀. Ó ní kinní kan bí aago bẹ́ẹ̀ tán eléyìnbó pè ní notification bell. Ìbá mi click lórí rẹ̀, kí n bá mi mọ́ ọ̀tẹ̀, kí n on notification bell yín sílẹ̀. Òun láta yín lólobó lóòrèkóòrè. Bẹ́ẹ̀ mi kó lè jẹ̀sà, èmi ọmọ yín, èmi olólùfẹ́ yín, bẹ́ẹ̀ bá tó ti mú fọ́nrán wá sétí gbọ́ yín lórí afẹ́fẹ́. Òun láta yín lólobó. Bí n ṣe subscribe fún mi, tẹ́ ń like rẹ̀, tẹ́ ń comment, ọwọ́ tẹ́ ń fi ṣe yìí fún mi, ọwọ́ òun orere ni a fi ṣe lọ́dún. Lágbára Ọlọ́run Elédùmarè, gbogbo ẹ̀ ń bá dáwọ́lé, ayọ̀ la já sí. Ọ̀rọ̀ èjù bí yéé lọ o. Bí bá tó ṣe lọ, màá tó jẹ́ kí a gbọ́.